Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
My Father's house is not the den of thieves, but the house of prayer. So the centrality of any worship is prayer. Àárín gbogbo gbogbo ẹ̀sìn, àdúrà ni. Ẹ jẹ́ ká dúró lórí pé ilé àdúrà ni, ilé ẹ̀sìn ni, àárín gbogbo ẹ̀sìn yìí, àdúrà sì ni, igbe àti ẹ̀bẹ̀. Ó ní cry and supplication. That your eyes will be open to our cries and supplication. Ó túmọ̀ sí pé àwọn kan wọ́n máa wọlé kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n á máa gba àdúrà, wọ́n á sọ ẹ̀gbọ́n kan. Àwọn kan wọ́n máa ké sínú, wọ́n máa pariwo sínú, wọ́n máa ké sínú, ẹkún ni wọ́n ń sun.
Mímọ́ àmì orí ọ̀fẹ́ àṣepọ̀, orí ọ̀fẹ́ tí bàbá tọmọ tẹ̀mọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó ya orígun mẹ́rin lẹ̀ sí mímọ́, kó ya ṣọ́ọ̀ṣì mọ́ àwọn èèyàn tó fẹ́ ṣẹ̀sìn lórí, kó yà wọ́n sí mímọ́. Ẹ̀sìn àkọ́kọ́ la kọ́ fẹ́ ṣe. Olúwa rìn láàrin wa, jẹ́ kí ìmọ́lẹ̀ àti agbára kó jọba, ògo rẹ̀ wàrún kó farahàn, àṣẹ ìgbèrú kó wọlé wá, ká lè máa yọ̀ nínú Olúwa láé àti láéláé. Méje fún Jésù o. Hallelujah, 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 hallelujah.
Ògo ni fún bàbá.
Mímọ́.
Ògo ni fún ọmọ.
Mímọ́.
Ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́.
Bí ó ti wà láti kọ́ ṣe, ń bẹ nísinsìnyí, ẹni yóò sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun.
Jehovah. Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọlọ́run ìjọmọ Ọlọ́run ọ̀ṣọ́fà.
Bàbá.
Èyí tí ẹni Jehovah ní ìkáwọ́. Ẹ̀yin la ké pè ní wákàtí àkókò yìí láti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, láti jọ́sìn níwájú rẹ. Bàbá, ẹ sọ̀kalẹ̀ sáàárín wa. Bí a bá rí àwọn ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ lórí ìrìn àjò yìí tàbí lórí ilẹ̀ yìí, bàbá, ẹ dáríjì wá. Ẹ ya ilẹ̀ yìí sí mímọ́. Ẹ ya ilé mímọ́ rẹ sí mímọ́. Ìbẹ̀rẹ̀ rẹ̀ rí Ọlọ́run lórí ọ̀fẹ́. Ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà táwọn máa gbàdúrà nínú ilé mímọ́ rẹ. Májẹ̀mú ìrẹ Ọlọ́run má jẹ́ ó ká kúrò lórí ìjọ yìí. Oore ọ̀fẹ́ rẹ jẹ́ kó túbọ̀ tó fún wa. Máa sìn wá lọ. Ní ìparí gbogbo, jẹ́ ká lè yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Àdúrà Olúwa.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ rẹ. Kí Ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Ìjọba rẹ dé.
Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ẹ má fà wá sínú ìdánwò.
Tán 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 tẹ́lẹ̀ yìí. Jọ.
Èso yẹn dà.
Sìn. E Jiba.
Mímọ́.
E Jiba. E ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lọ sínú àdúrà àwọn ènìyàn mẹ́ta. Ẹni àkọ́kọ́ ọkùnrin yóò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Olúwa fi mú ìlérí rẹ̀ ṣẹ fún wa lọ́jọ́ tòní. Ìwà gbàdúrà fún ìtẹ̀síwájú ayọ̀ fún ìjọ yìí, kó Olúwa kó mú ìjọ yìí máa tẹ̀síwájú. Àwọn àgùntàn rere, kó Olúwa kó pè wọ́n wọlé. Ẹni kejì obìnrin yóò gbàdúrà fún ìṣẹ́gun àti ààbò. Ìpè gbogbo wọn àwọn ènìyàn tí ó máa jọ́sìn bí ọmọ ìjọ nínú ìjọ yìí, kó Olúwa kó mú dé ààbò yí wọn ká. Májẹ̀mú bí májẹ̀mú òkùnkùn kó máa lágbára lórí wọn. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó máa jọba nínú ìjọ rẹ̀. Ìgbà tí ẹnì kẹta nínú àwọn bàbá wa nínú pẹpẹ Wọ́n wá gbàdúrà fún ìbùkún, ìbísí àti ìrẹ̀sí. Ìpè bí ìjọ ti gbilẹ̀ lọ́jọ́ tí òní kó túbọ̀ máa ní ẹ̀ka sí i. Láàárín ìrìn àjò náà, jíjẹ mímu, níná lílò níbẹ̀ kó bọ́ sí ìrọ̀rùn. Ibi tí iṣẹ́ náà dé yìí, kó lọ kó túbọ̀ mú tẹ̀síwájú. Àwọn alárànṣe olùrànlọ́wọ́ tí ń bá ní kọjọ, kó lọ kó túbọ̀ darí wọn wọlé. Àdúrà gẹ́gẹ́ àti gbọ́.
Michael mímọ́.
Mímọ́.
Ọlọ́run olórí ọ̀fẹ́.
Kábíyèsí.
Ọba kan ṣoṣo tí kò pé méjì.
Kábíyèsí.
Ọlọ́run àgbáyé.
Kábíyèsí.
A ti wà níwájú rẹ lórí òkè yìí lónìí. A tọrọ fún agbára rẹ láti òkè wá. Agbára tó máa gbé ìjọ rẹ ró. Ìjọ náà kò ní dìbàjẹ́. Ọ̀run kò yẹ sọ̀ kalẹ̀.
Àmín Jésù Kristi.
Irú agbára wọn ní tẹ́gbẹ́ bàbá wọn ṣe wà 1947. Agbára tó ń bẹ nínú ìjọ mímọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Ọlọ́run kí ló ní ọ̀ṣọ́fà képe ní wákàtí ọ̀wọ̀ irú agbára náà kó sọ̀kalẹ̀ sínú ìjọ yìí.
Àmín Jésù Kristi.
Ìjọ yìí ti bẹ̀rẹ̀ lórúkọ Jésù, kò ní bàjẹ́.
Àmín Jésù Kristi.
Ìjọ yìí ti bẹ̀rẹ̀ lónìí lórúkọ Jésù, ìbàjẹ́ kò ní wọbẹ̀.
Àmín Jésù Kristi.
Àwa tọrọ fún àwọn ènìyàn rere, àwọn ènìyàn pàtàkì tó máa ń fún ìjọ tí ìjọ fi ń dàgbàsókè, tí ìjọ fi ń gbèrú, tí ìjọ fi ń jaláyọ̀, tó olùṣọ́ àgùntàn fi ń hó fún ayọ̀. Ọlọ́run ìjọ mímọ́ kò yá pè wọ́n wọlé wá.
Àmín Jésù Kristi.
Àwọn ènìyàn tó máa ń bá ní gbẹ́rù lórí tọ́rọ̀ òfin ní wọ olùṣọ́ àgùntàn. Àwọn ènìyàn pàtàkì, àwọn ènìyàn rere, aláàánú ìpè, mo pè ọ́ ní orúkọ Jésù, ó yẹ máa wọlé wá.
Àmín Jésù.
Ọkàn wa kó balẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mímọ́. Holy.
In the name of Jesus.
Amen.
It is your will, O Lord, that you planted your church here, O Lord. It is not by anybody's power nor by anybody's might. For this reason, O Lord, we soak the church once more into the blood of Jesus.
Blood of Jesus.
Every confrontational problem that we want to confront your church, Father, let it be subdued by fire in the name of Jesus.
Amen.
Wherever they are gathered concerning your church, one conspiracy or the other, Father, the shepherd of the church have no power of his own. Father, come and stand by him and subdue every power, O Lord, in the name of Jesus.
Amen.
Father, that power, O Lord, that you subdued, may it not rise again in the name of Jesus.
Amen.
Totality in victory, O Lord, for your church and the members that are worshiping in the name of Jesus.
Amen.
Almighty God, Father, sudden death, sudden happenings will never befall your church.
Amen.
Unnecessary problem, oh Lord, will never befall your church. What the shepherd have no knowledge of will never befall your church.
Amen.
Thank you, Father, because you alone you are able. For in Jesus' mighty name we pray.
Thank you, Lord. Amen, amen, amen. In Jesus' name.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Holy Michael.
Mímọ́.
Ọlọ́run ayérayé.
Kábíyèsí bàbá.
A ti wá jẹ́rìí sí ìgbékalẹ̀ àti ìbẹ̀rẹ̀ ilé ẹ̀sìn yìí. Pẹpẹ mímọ́ rẹ, Olú ọ̀run, wá yà á sí mímọ́. Ìbùkún tó wà fún iṣẹ́ yìí, Olúwa jẹ́ kó sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Oríire àti ìtẹ̀síwájú tó wà fún iṣẹ́ báyìí, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Ìgbàlà pípé tí ń ti iṣẹ́ yìí lẹ́yìn, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Ìwòsàn pípé tó ti iṣẹ́ yìí lẹ́yìn, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Ìtẹ̀síwájú nínú rere tó ti iṣẹ́ yìí lẹ́yìn, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Ìmísí tí ti iṣẹ́ yìí lẹ́yìn, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Àṣeyọrí tó máa ń ti iṣẹ́ yìí lẹ́yìn, Olúwa sọ̀kalẹ̀ wá.
Àmín Jésù.
Ní ìkẹyìn ohun gbogbo, Ọlọ́run wa, ìbùkún tó yẹ wá yẹ ògo rẹ, Olúwa fi jogún fún wa.
Àmín Jésù.
Fi ti ìjọ yìí lẹ́yìn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ẹ jẹ́ kí á dìde láti darapọ̀ mọ́ àwọn akọrin.
Ìdàkejì.
Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo tí a ní fún ẹ̀sìn ìfipẹpẹ lélẹ̀ lénìí, a ó rí nínú ìwé Second Chronicle orí 6, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo tí a ní fún ẹ̀sìn ìfipẹpẹ kalẹ̀ tí à ń ṣe lénìí, a ó rí nínú ìwé Second Chronicle orí 6, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 21, eléyìí tí a ó kà ní èdè Yorùbá. Òun sì dúró níwájú pẹpẹ Olúwa, Níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì, ó sì tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì. Nítorí Sólómọ́nì ṣe àga idẹ kan, ìgbọ̀nwọ́ 5 ní gígùn àti ìgbọ̀nwọ́ 5 ní gbígbòòrò àti ìgbọ̀nwọ́ 3 ní gíga. Ó sì gbé sí àárín àgbàlá náà. Lórí rẹ̀ ni ó dúró, ó sì kúnlẹ̀ lórí eékún rẹ̀ níwájú gbogbo ìjọ ènìyàn Ísírẹ́lì. Ó sì tẹ́ ọwọ́ rẹ̀ méjèèjì sókè ọ̀run. Ó sì wí pé, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, kò sí Ọlọ́run tí ó dàbí rẹ ní ọ̀run tàbí ní ayé, tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn ìránṣẹ́ rẹ̀, tí ń fi tọkàntọkàn wọn rìn níwájú rẹ. Ìwọ ti bá Ísírẹ́lì Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún mọ́, tí ìwọ sì fi ẹnu rẹ sọ, tí ìwọ sì fi ọwọ́ rẹ mú un ṣẹ, bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, bá ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi pa èyí tí ìwọ ti ṣe ìlérí fún mọ́, wípé a kì yóò fẹ́ ọkùnrin kan kù ní ojú mi láti jókòó lórí ìtẹ́ Ísírẹ́lì, kìkì bí àwọn ọmọ rẹ bá kíyèsí ọ̀nà wọn láti máa rìn nínú òfin mi bí ìwọ ti rìn níwájú mi. Ẹsẹ̀ 17. Ǹjẹ́ nísinsìnyí, Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó ṣẹ tí ìwọ ti sọ fún Dáfídì ìránṣẹ́ rẹ. Ní òtítọ́ ni Ọlọ́run yóò á máa bá ènìyàn gbé ní ayé. Kíyèsí, ọ̀run àti ọ̀run àwọn ọ̀run kò lè gbà ọ́. À ń bọ̀ sí ilé yìí tí èmi kọ́. Síbẹ̀, ìwọ ṣe àfiyèsí àdúrà ìránṣẹ́ rẹ àti ẹ̀bẹ̀ rẹ̀, Olúwa Ọlọ́run mi, láti tẹ́tí sílẹ̀ sí ẹkún àti àdúrà tí ìránṣẹ́ rẹ ń gbà níwájú rẹ, kí ojú rẹ kí ó lè ṣí sí ilé yìí lọ́sàn-án àti lóru, àní sí ibi tí ìwọ ti wí pé ìwọ fi orúkọ rẹ síbẹ̀, láti tẹ́tí sílẹ̀ sí àdúrà tí ìránṣẹ́ rẹ ń gbà sí ibí yìí. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí náà, gbọ́ ẹ̀bẹ̀ ìránṣẹ́ rẹ àti ti Ísírẹ́lì ènìyàn rẹ tí wọ́n ó máa gbà sí ibí yìí. Ìwọ gbọ́ láti ibùgbé rẹ wá, àní láti ọ̀run wá, nígbà tí ìwọ bá gbọ́, kí o sì dáríjì. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà kan ṣoṣo náà. Kí Olúwa kí ó bù sí gbígbọ́ àti kíkà rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa.
Hallelujah. My God is more than that. Hallelujah. Ẹ jẹ́ kí gbogbo akatẹ̀ kọ́kọ́ dìde ká fa hallelujah méje, hosanna méje, Ebenezer méje, ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbékalẹ̀ yìí tó rinlẹ̀ fún Jésù. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Ebenezer, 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 Ebenezer. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀fẹ́ tó fún wa. Ọ̀rọ̀ Papa Ọ̀ṣọ́fà ó ń ṣẹ sí lójoojúmọ́ wípé láti ìletò dé ìletò ní Sẹ̀lẹ̀ yóò máa ṣe kíni, yóò máa gbèrò. Hallelujah. Ẹ kú gbogbo, ẹ kú ìrìn. Hallelujah. Nínú ìrìn àjò mi,
bẹ́ẹ̀ ni mo kọrin, mo tọ́ka sí Kálfárì, níbi ẹ̀jẹ̀ náà. Ìdánwò lóde nínú lọ́tà gbé dìde. Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun dájú. Àmọ̀fẹ́ rí Jésù, ìmọ̀ ojú rẹ̀. Kí máa kọrin títí nípa oore rẹ̀. Nínú ògo mi, ìgbóhùn sókè. Pé mo bọ́ ìjà tán orí ilẹ̀ mi.
Hallelujah.
Kọrin yẹn láti fi yin Ọlọ́run lógo nígbà tá a tún tẹ̀síwájú láti kí àwọn bàbá wa. Tẹ́ bá wo gbogbo olùṣọ́àgùtàn tó wà lókè ń bíbá ẹ̀, rí pé Ọlájúbò lẹ́sẹ̀ ó rìn kò ń gbélé. Nígbà táwa ń ṣe ń gbà yẹn, ó ní ọ̀gá kíndé ẹ̀ ní jókòó, ẹ̀ ní jókòó ìṣọ́ru bí ìṣọ́ru lọ́hùn, ẹ̀ gbélé revival. Ẹ káàbọ̀. Ní ìsìn ó ti wá kan òun náà, ó wá bà á. Hallelujah. Ìgbà tó wá gba ìpè yẹn, story díẹ̀ mo fẹ́ sọ bàbá. Mo rí pé mo wá sọ fún un lọ́jọ́ kan, ìgbà tó kọ́ dé láti Kaduna, ọ̀dọ̀ mi ló dé sí. When the times come, wọ́n tún move wọ́n lọ sí Graceland. Ìgbà tó wá fẹ́ gba iṣẹ́, ó wá gba iṣẹ́ sọ́dọ̀, ó wá gba iṣẹ́ ìpè sọ́dọ̀ mi. Mo wá wo bọ́yìn máa ń ṣe ní ṣọ́ọ̀ṣì. Mo wá wò pé mo ní bàbá yìí, mo ní ìrìn àjò yìí lóòótọ́ ẹ máa ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ajínrere la pè yín. Your call is evangelism. Báyìí problem báyìí kíní kankan báyìí. Mo ní if you start doing it, àyè pé gbogbo problem ẹ máa ṣe kíni, ó máa solve, and to God be the glory. Mi rò pé ó ṣe ọdún kan nígbà tí ìṣòro yẹn ṣe kíni tó solve pátá. Ògo fún Kristi lókè ọ̀run.
Hallelujah.
Hallelujah. Òun náà ti wá rí bó ṣe ń rí sìn, ẹ rí bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀. Hallelujah. Mo kí àwọn bàbá ọba nínú pẹpẹ, bàbá gbogbo wa ní Kòròdú. Kò sẹ́ni tí bàbá Mákindé máa kú tó ní dáhùn lẹ́ẹ̀mẹ́wàá. Àwọn ni bàbá gbogbo olùṣọ́ àgùntàn, àwọn ni bàbá tó ń fọba jẹ, bàbá tí ò fi àwọn ọmọ wẹ́wẹ́ sílẹ̀. Kò sí bí tẹ bá pè wọ́n sí tán ní débẹ̀. About 27 years ago, àwọn náà tẹ́ pẹpẹ mi pẹ̀lú ọ̀gá mi láti Owódé Onírin nígbà tí mo wà nínú ilé ìmọ̀, kì í ṣe ilé bambú, ìmọ̀. Hallelujah. Nígbà tó yá, ilé ìmọ̀ di ilé bambú, láti ilé bambú ó di ilé pákó, láti ilé pákó ó di búlọ́ọ̀kù, ó di gíláàsì. Ògo fún Kristi lókè ọ̀run. Hallelujah. You are welcome, ọ̀rẹ́ òfẹ́rọ́. Máa bọ̀ ń pẹpẹ. Ọmọ oníkọ̀ọ̀sẹ̀ lẹ́nu. Kó dàmú rẹ̀. Ok. Hallelujah. Bàbá yẹn wọ́n wá lọ́wọ́ rere lẹ́yìn. Wọ́n fún wa ní word of encouragement. Tí bàbá Mákindé ẹ̀ túbọ̀ dàgbà, nǹkan màá sọ̀rọ̀ níbi tí tó bá jẹ́ kí n sọ̀rọ̀ tá a bá fẹ́ lọ sí màá bínú. Ẹ máa wọ 100. Hallelujah. Ẹ lè rí bàbá yìí kẹ́sọ́ pé wọ́n ti wọ 86 years. 87 náà ṣe kọjá yìí, 87 náà ṣe kọjá. Bàbá tabajọ ń rìn lọ ni wọ́n fásitì ju tèmi lọ. Ọmọ Ọlọ́run, hallelujah. Lórúkọ Jésù, ẹ̀ pọ̀n wá pẹ́pẹ́pẹ́pẹ́, àní tètè jábọ́ lẹ́yìn yín. In the sense wípé wọ́n ní àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún èèyàn torí èèyàn fi máa straight. Ọ̀rẹ́ mi dà, Liberty dàgbélówà, ó wà ń bí dáadáa fúnrọ́. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan fún èmi àti ẹ̀. Tó o bá mọ̀ pé iṣẹ́ Olúwa ò pè ọ́, ó sì padà sí ìmúrẹ̀ ìlú rẹ̀. Ó sì padà sí ìmúrẹ̀. Bó lẹ̀ lọ mìíràn máa lọ ẹ̀pẹ́. Ah, bàbá yẹn sọ, wọ́n sọ fáwọn kan tán di ọ̀tá wọn nítorí pé wọ́n gbà sódì. Ṣùgbọ́n àwa gbọ́, a gbà sí òtítọ́ pé fún ìbáwí à ń jèrè ẹ̀ lẹ́nu. Mo wá dìtà pé ní iṣẹ́ Olúwa èmi náà máa make ẹ̀ ń bẹ̀, máa ka millions, máa ka billions ń bẹ̀. Ògo fún Kristi lẹ́kọ̀ọ́, Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ fún mi. Ọmọ Ọlọ́run, hallelujah dáadáa. Ní ìgbà yẹn, ọ̀rẹ́ mi wà lọ́fìn ṣọ́ọ̀ṣì bàbá Adélájà ọ̀fìn Grace. Èmi wà lóde ní bára ń pè Ògèdèngbédà, òun wà ní ọ̀dọ̀ bàbá Ọláyà. Bàbá wà lamẹ́ríkà, wọ́n travel, wọ́n lọ, wọ́n dé. Bàbá rector. Ọmọ Ọlọ́run, hallelujah dáadáa. Ìwọ náà gbọ́ náà ọ̀rọ̀ bàbá Mákindé o, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ fi pẹpẹ lílẹ̀ o, adé. Tó àbáyé kutu, àbáyé kutu, àbáyé kutu, mo rántí. Hallelujah. Bàbá Mákindé sọ̀rọ̀ sí ìwọ àti bọ̀bọ̀ pupa gíga tó wà ní gbogbo ńgbà yẹn. Bọ̀bọ̀ pupa yẹn tí ṣọ́ọ̀ṣì yẹn. Matthew. Memory yẹn wà ń bẹ̀, ó wà ń bẹ̀ àgbàgbé. Ọmọ Ọlọ́run, hallelujah dáadáa. Ṣùgbọ́n àwa rèé lẹ́ni. Àwa rèé o. Hallelujah. Ògo fún Kristi lókè ọ̀run. Ta lẹ́ni kéètì mo fẹ́ recognize before ká tó recognize àwọn ẹnìkan, ká tí gbogbo àdìdì ká kí bàbá wa, bàbá ọba, ẹ jẹ́ ká kí wọn pé wọ́n káàbọ̀ sáàrin wa. Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ Olúwa, Olúwa ṣagbára dọ̀tun, ẹ ṣàṣeyẹ, ẹ ṣàṣeyege, ojú òní tìrẹ. Ẹ má jìnnà síra o. Àmín.
Jésù.
Ó wá dọ̀dọ̀ bàbá mi, olùṣọ́ àwọn olùṣọ́. Bí bàbá Adéyẹmí ṣe máa ń pe àwọn tíṣà ọ̀ǹda wọn gbà yẹn nìyẹn. Olùṣọ́ àwọn olùṣọ́, our able rector. Ẹ gbàdúrà pé Olúwa jẹ́ kí ìpè mi fọhùn níbi tó jókòó sọ fún wa, sọ pé Olúwa, ìpè tó pè mí jẹ́ kó fọhùn. Ìpè bàbá rector fọhùn o ní ti tíṣẹ́ tíṣìn. Mi rẹ́ni tó lè kọ́ mi ní Bíbélì bí àwọn. Ó máa sún mi ní tí n bá débẹ̀ kan nígbà tó ń ṣe ń sìn yẹn, kí ló ń ṣe ń sìn retreat yẹn, tí n bá ti débẹ̀ báyìí, màá kọ́ lọ gba life. Hallelujah. Ẹ bá kí n sọ̀rọ̀, ẹ bá kí n sọ̀rọ̀ kó sọ life láwà. Ọmọ náà, hallelujah dáadáa. N máa gba fọ́ọ̀mù mọ́ lọ́sàn-án ni. Ṣùgbọ́n ìgbà tí rector wa bẹ̀, ibẹ̀ yẹn máa kún conference hall, wọ́n tẹ̀ tí fẹ́ parí ẹ̀, wọ́n ti tún ṣe gan. Wọ́n ti tún ṣe gan, wọ́n ti renovate ẹ̀, wọ́n ti ṣe finishing. Rector, ibẹ̀ máa kún, wọ́n á ṣe experience ẹ̀ pẹ̀lú wa. Wọ́n á tún wọ́n tó bá lọ sí Amẹ́ríkà, wọ́n á yà ní Israel. Wọ́n á lọ wo research nípa celestial doctrine. Wọ́n ní àwọn ṣèyí kan tó máa lọ bá ń bẹ̀. Ìgbà tó ń ṣàlàyé celestial fẹ́ nìyẹn. Lórí wọ́n lọ pẹpẹ celestial ní Israel. Àwọn náà lọ tẹ́ pẹpẹ. Ògo fún Kristi lókè ọ̀run. Wọ́n á teach wa ní Bible related to celestial doctrine. Láti bàbá Ayọ̀dẹ́yẹmí Oyègbẹ̀sán àtàwọn tíṣà wa ń gbà yẹn. We learn a lot. Nígbà táwọn tún wá gbà, táwọn tún wá lọ ṣe advance. Ó jẹ́ kí ọpọlọ wa ṣí nípa Cele yìí. Títí ẹ̀mí ṣe máa ń kọrin pé bìbàtà ayé wa Celestial ni máa ṣe o. Bímọ bàtà ayé wa Celestial ni máa ṣe. Ó yé mi débẹ̀ ni. Mo dẹ̀ understand ẹ̀ débẹ̀. Ó tó bá yé wọ, o lè má sọ. Ó yé mi Samson Adams débẹ̀ ni. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Nítorí náà jẹ́ ká kí àwọn olùkọ́ àwọn olùṣọ́ àwọn olùkọ́ àwọn olùṣọ́ olùṣọ́ àwọn olùṣọ́. Hallelujah. God bless you, sir. A ní àwọn area méjì ń bí báyìí. District, two district wọ́n wà ń bí. Gbogbo district àti Àgùnfóyè district. We need to give honour to whom honour is due. Agbègbè wọn làwà yìí. Ẹ jẹ́ ẹ méjèèjì ẹ ká dìde. Mo ń sọ nípa Venerable Super Evangelist Kuti àti Venerable Super Evangelist Ògèdèǹgbé. Ẹ jẹ́ ká kí wọn. Ẹ ká ọkàlẹ̀ ẹ̀fà lórí àmẹ́ta bá ń gbọ́n. Hallelujah. Ògo fún Kristi lókè ọ̀run. Hallelujah. To mention bẹ̀ ṣe èrò pọ̀ bí o, àwọn zone àwọn àbí, àwọn olùṣọ́-àgùntàn pọ̀ bí. Evangelism chairman gbogbo Kòròdú pátá, òun tẹ̀lé ẹ̀ kí kọ́kọ́ pè lẹ́kàn lẹ́yìn rector. Hallelujah. Ṣùgbọ́n kò ní wèrè, kò lè bínú, ọ̀rẹ́ mi ni. Tó bá bínú wàá gbáǹkó, ó fẹ́ bínú sí bọ̀dá ẹ̀ ni. Hallelujah. Evangelism chairman, regional chairman gbogbo Kòròdú pátápátá, deputy Lagos State evangelism in person of very good evangelist Abel Adio aka Kadafúnrọ. Ẹ bá mi ká lè ní àkọ́kẹ́ fi welcome wọn. Hallelujah. Ẹ ṣe ó ti gé mi létí lọ nìyẹn. Hallelujah. A kí gbogbo olùṣàtàn tó ju àtàwọn ẹ̀gbọ́n mi gbogbo, olùṣọ́ Kẹ́hìndé àtàtòkù má fi dùn mí, Ọmọṣọ̀wẹ́ ni Fọlámi Peter, Moses ọ̀rẹ́ òfẹ́rọ́, Moses ẹlẹ́ṣọ́, James ọ̀rẹ́ òfẹ́rọ́, Akígbólùgbé, our able cameraman. Hallelujah. Gbogbo ìpátá la welcome. Ẹ̀yin màmá wa, akínpẹ̀ káàbọ̀ láti SBJ, ẹ káàbọ̀ láti ọ̀dọ̀ ọ̀rẹ́ wa lọ́hùn yẹn, Olúwàtẹ̀dó, that is Aṣáyè, you are welcome. Comfort Parish, you are welcome. Ògo Olúwa, àbí kí ló kọ ṣọ́ọ̀ṣì àbúrò mi Aládìjọbí Alùgbìn, you are highly welcome. Mo ti kánà mi lẹ́ẹ̀kan, mo ti kí tẹ́lẹ̀. Ah, kó má lọ gbọ́ àbúrò ẹ̀ lọ́wọ́ mi, má lọ gbọ́ ọmọ ẹ̀. Hallelujah, hallelujah. A sì ń retí àwọn olùṣọ́-àgùntàn kan tó ṣì ń bọ̀. Àwọn tó ń bọ̀ yẹn máa san fine 20,000 gọ̀sọ̀, òun ló yẹ kó kọ́kọ́ débí. Á san fine 20,000 kó tó wọnú pẹpẹ.
Hallelujah. Ojú òní ti gbogbo wa. A kí gbogbo àwọn àbúrò mi gbogbo látayọ̀ gbàlà mi, àwọn ọmọ wa, àwọn akọrin àtàwọn ṣọ́ọ̀ṣì wa tó kù. We are still expecting. Mo fẹ́ kí gbogbo àmọ̀ kankan ká tó tẹ̀síwájú. Gbogbo àwọn tá a jẹ́ evangelism tá à ń ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣì káàkiri. Tọ́jú ara ẹ̀ o, mọ ara ẹ̀. Bí Ọlájùbù ṣe ń jáde tó, kágo 12 tó lò ó yẹ kí gbogbo bíbá ẹ ti kún férò. Nǹkan tí màá fi ń bá Liberty náà jà nìyẹn. Ó ló ti mọ́ òun lára. Ní tiwa. Nísìnyí, owó méjì ni mo fẹ́ gbà. Mo ṣe dìde dúró ẹ pé ìgbà tí ọ̀dọ́mọdé olú amọ̀ra wa o gbà èló ló fẹ́ fún wa amọ̀ra wa pa o pa pa. 1 million ló ná ní Friday tó kọjá. 1 million ló ná ní Friday ní night solution. Ìgbà tèmi náà ó dé 300 mi ajá pa. Ó yá, dìde dìde, bàbá pè ẹ́. Ó máa sọ̀rọ̀ gbà. Olórọ̀fẹ́ wọlé, àwọn àgbà lẹ́nu kó wọlé. Ìgbà tó dẹ̀ náwó yẹn lọ akọ́jọ́ ń taka. Nígbà tèmi dẹ̀ di 300, mo ní wá ń bí mi ló jáde. Ah, má kà bí ìgbà tó pé ₦1 million, òun náà lọ jókòó. Mo ní ẹ̀ẹ́n, that's fine, next year àjọ máa léra wa pa ni. Wọlé sí flọ́ṣà ẹ̀.
Máa fún yín 100,000.
Ẹ pàtẹ́ fún Jésù, ó lè máa fún ₦100,000. Ẹlẹ́ṣọ́ rè. Bàbá náà máa jagbà ìmọ̀lẹ̀. Àwọn owó kan wà tó máa dà sínú bàṣà, ó máa tóbi ju bàṣà lọ. Ìmọ̀lẹ̀ dúró.
Ṣé mọ̀ pé gbogbo yín lè mọ̀ pé mò ń tọ́mọ lọ́wọ́? Mò ń tọ́mọ lọ́wọ́. Mò ń tọ́mọ lọ́wọ́. Èmi náà fi 30,000 lẹ̀.
₦30,000, ẹ bá a pàtẹ́ fún ọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó ń lọ, ó ń lọ náà nìyẹn o. Ó ń lọ náà nìyẹn o. Tẹ bá ṣe ń confirm aláti yẹn, kẹjẹ kí n máa gbọ́ o. Ìrìn tó ń rìn káàkiri Ọlájúbù máa fine ẹ o. You are blessed in Jesus' name. Ọ̀rẹ́ ìfẹ́rẹ́ fún wa ní ₦100,000. Ẹ bá ń pàtẹ́ fún Jésù. Ó ti lọ, ó ti ṣòro sí ti.
Àkí òkòkò láyé. Ẹ̀yin mọ́ọ̀lì mi gbogbo. Ẹ kò ní wá ìlara kúrò. Kẹ́ súnmọ́ Olúwa. Yìí mi lòdì sẹ́yìn. Lèmi kẹ́yìn máa yọ máa kẹ́rẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ kó mímọ́.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká jókòó fún ìṣẹ́jú díẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run. Mo á bẹ̀ wá pé ìṣẹ́jú díẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ jẹ́ kó jẹ́ ìṣẹ́jú díẹ̀ torí a ò ní pẹ́. Èmi náà máa tọrọ gáfárà pé tí mo bá ti ṣetán lórí àga ìwàásù yìí, màá fẹ́ tẹ̀síwájú kó má dàbí kó sọ̀rọ̀ tán ló lọ. Mo ti fẹ́ gbà, mo ti ẹ̀ ti bá ìkejì mi sọ̀rọ̀ pé mi ò ní pẹ́ lọ torí mo ní flight lọ́wọ́ alẹ́ yìí. Jọ, mo tọrọ àforíjì. Now, Króníkù orí kejì, Króníkù kejì orí kẹfà láti kà. Ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé Dáfídì ti kọ́ ilé tán, Sólómọ́nì ti parí ilé tán. Nígbà tó parí ilé yìí, wọ́n wí láti fi ilé náà lọ́lẹ̀, wọ́n sì láti pé gbogbo ènìyàn láti bá wọn ṣe àjọyọ̀ ṣíṣí ilé yìí. But the centrality ohun tí Solomoni ṣe ń bẹ̀. Ẹnjìníà, ẹjọ ẹjọ. Ohun tí Solomoni ṣe ń bẹ̀ ni pé ohun tí ilé yẹn jẹ́ gangan ló fi lélẹ̀. The centrality of the worship, àárín gbùngbùn ẹ̀sìn, òun ni àdúrà. Gbogbo ohun tó ṣe níbẹ̀, ó sọ ẹ̀dùn ọkàn rẹ̀ wípé àwọn ènìyàn yóò máa wá sí ilé yìí wá gbàdúrà, kí Ọlọ́run bojú wolẹ̀ láti ọ̀run kó sì máa gbọ́ àdúrà àwọn ènìyàn ní ilé yìí. Ó wá sọ pé àti sí ilé yìí, towards the house. Jésù dé, ó bá àwọn èèyàn tó ń tà tó ń rà níbẹ̀. Ó wá mú ẹgba tẹ́rẹ́, ó fi lé wọn jáde. Ó fi lé wọn jáde. Ó ní ilé yìí, ilé bàbá mi yìí, kì í ṣe ihò olè bí kò ṣe ilé àdúrà. My father's house is not the den of thieves, but the house of prayer. So the centrality of any worship is prayer. Àárín gbogbo gbogbo ẹ̀sìn, àdúrà ni. I notice the trend of things going on these days. Mo wo àwọn nǹkan tó ń lọ lónìí yìí ní àwọn ibi gbogbo tí mo ti lórí ọ̀fẹ́ tàbí tí mo gbọ́ pé wọ́n fi pẹpẹ lélẹ̀. Mo rí pé kì í ṣe ilé kékeré ní àwọn ènìyàn kọ́. These days, kì í ṣe ilé kékeré. Tó bá rí ìmọ̀ tàbí àtíbàbà tàbí ohunkóhun, it's just unfortunate. The trend is that there are mighty buildings, either completed or uncompleted. Ìkan tó yà mí lẹ́nu jù ní ìta ṣe bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn àbí 2 sẹ́yìn. Ẹni tó ń kọ́ kì í ṣe ìjọ mímọ́ rárá, obìnrin ni, kò mọ̀ nípa ìjọ mímọ́ rárá. But ọmọ ẹ̀ fortunate ó ti wọ̀ ìjọ mímọ́. Ó wá bẹ̀rẹ̀ sí kọ́ ilé yẹn, ó fi lé ọmọbìnrin lọ́mọ ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí fi lé lọ́wọ́. Ẹni ẹ pàápàá lẹ́kùn bí Mẹ́rin ló fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ kan, mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n ṣà kọ́ ó kọ́. Unfortunately, olùṣọ́ ẹ̀ wá gbọ́ pẹ̀ wá take over láti kọ́ reconstruct it. That church is a cathedral. Kò mọ bí wọ́n ṣe máa ṣe rárá, ó lè kọ́. Mo notice pé gbogbo àwọn ènìyàn tí wọ́n wà nílùú òyìnbó nísìnyí, wọ́n ń gbaṣẹ́ Olúwa o, wọ́n wá mọ́ ìlú yìí, wọ́n padà sí Nàìjíríà. Bá ṣe ní Nàìjíríà bàjẹ́ tó yìí, wọ́n ń dá ìjọ sílẹ̀, and they are not, kì í ṣe ilé kékeré ni, ilé ńláńlá ni. What's their purpose? Kí ni purpose wọn gangan? Kí ni wọ́n fẹ́? Kí ni wọ́n fẹ́ ṣe gan? Ṣé wọ́n ń wá iyì fúnra wọn ni? Ṣé wọ́n fẹ́ ṣiṣẹ́ Olúwa ni? Ṣé pé káwọn èèyàn lè jọ́sìn ni? There are questions to be answered. But a rí ìgbékalẹ̀ ti Sólómọ́nì, a rí pé ó jẹ́ ká mọ̀ dájú pé àdúrà, ilé àdúrà ni. Jésù Kristi nígbà tó dẹ̀ dé, tó rí pé ó ti kúrò nílé àdúrà o, ó ti wá di ihò olè. Ìyẹn pè wá sí àkíyèsí lónìí wípé kí là ń ṣe? What is the purpose? Ẹ jẹ́ ká dúró lórí pé ilé àdúrà ni, ilé ẹ̀sìn ni, àárín gbogbo ẹ̀sìn yìí, àdúrà sì ni, igbe àti ẹ̀bẹ̀. Ó ní cry and supplication, that your eyes will be open to our cries and supplication. Ó túmọ̀ sí pé àwọn kan wọ́n máa wọlé kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n á máa gba àdúrà, wọ́n á sọ ẹ̀dùn ọkàn wọn. Àwọn kan wọ́n máa ké sínú, wọ́n máa pariwo sínú, wọ́n máa ké sínú, ẹkún ni wọ́n ń sun. Àwọn kan wọ́n á máa kọrin, nínú orin yẹn ni àdúrà wà. Tó bá rí bẹ́ẹ̀, ìgbékalẹ̀ kan ní lónìí, ilé àdúrà ni, ká lè jẹ́ kó rí bẹ́ẹ̀. Kí olùṣọ́ àgùntàn ensure kí gbogbo adájọ́ olùṣọ́ àgùntàn ká rí i pé ibi tá a wà, ilé àdúrà ni. Pẹpẹ tá à ń ṣọ́, pẹpẹ tá à ń kọjú sí gbàdúrà ni. Kí á lè rántí pé ìdí kan ni Ọlọ́run fi gbé ìjọ mímọ́ kalẹ̀ wípé kí ẹnikẹ́ni má wá ìrànlọ́wọ́ lọ sí ibikíbi. Bí ìṣòro bá dé, bí ìdààmú bá dé, bí wàhálà bá dé, bí ìjì bá tilẹ̀ lé, kárí wípé ilé inú ìjọ yẹn a dúró lórí àdúrà, igbe àti ẹ̀bẹ̀ sí Ọlọ́run láì fi ohunkóhun kún Ọlọ́run sí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé akọ akọ jọ̀ràn àwa wá kó kún ní ọjọ́ kan, it is not possible, sir. No miracle will do that.
It's diabolic.
Mo tútù sọ, no miracle will do it. Ìgbà tí bàbá Ọ̀ṣọ́fà bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀, ebi wà bẹ̀, aṣọ pàápàá kò fit. Mo ní àwọn pictures méjì kan tí bàbá Ọ̀ṣọ́fà nígbà kan, aṣọ ó gbé ó fi wọ́n fi àmùrè evangelist sínú aṣọ evangelist wọn kan, Ọlọ́run ló mọ̀ bóyá tẹ́rù ni wọ́n fi ràn. Nígbà tó dé stage kan, gbogbo wa la gbọ́ ìtàn pé bàbá sọ pé tíjọ ìbá máa kún, kọ́lọ́run dá ó rọra dẹwọ́ ìdájọ́ ojúkorojú sílẹ̀ káwọn èèyàn lè pọ̀. So which means that there is no miracle, even Jesus Christ himself. When Jesus came, he was not followed by crowd. It was a gradual movement. Gradual movement. Ó tún wá débì kan, àwọn èèyàn almost 200 and something lè yá kúrò lẹ́yìn ẹ̀. Hallelujah. Ó wá bí àwọn ọmọ ẹ̀yìn oníṣẹ́ ẹ̀yìn náà ṣe fẹ́ lọ bí. Pétérù ní ibo la fẹ́ gbà? Ìrẹ ló ní ọ̀rọ̀ ìyè. They identify that people We move by the word. Nípa ọ̀rọ̀ àwọn fẹ̀dí múlẹ̀. Nípa àdúrà wọ́n fi ìdí múlẹ̀. Nípa igbe àti ẹ̀bẹ̀ wọ́n fi ìdí múlẹ̀. Aṣọ ìkọ̀ náà sọ wọ́n kárí pé àyè wà kéèyàn tó pàpà ọ̀ṣọ̀fà ni ẹ máa rẹ́rìn ni pé irú aṣọ wo ni bàbá yìí wọ̀. Aṣọ náà làwọn ń wọ̀ lónìí tá à ń dá pátánì sí tá à ń wù tá à ń ṣe bó ṣe wù wá. So all these churches tí a kọ́ wọ̀nyí, the purpose ni pé kí àwọn ènìyàn lè wá wá ìfọ̀kànbalẹ̀ wá bẹ̀ nípa pé mo lè gbàdúrà sí Ọlọ́run. Mo débì kí ọkàn mi balẹ̀. But kí ló wá padà ń ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá ti gbé ìjọ náà kalẹ̀? Àwọn kan ò ní mọ pain, they don't know the pain of the one called by God. Alàgbà tá a pè tó gbé ìjọ yìí kalẹ̀ kì í ṣe pé bread and butter náà ni. He did not want to. Tó bá jẹ́ kó gbà níta gbogbo tó fi ṣe léyìí, ó yẹ kó lọ fi ṣe nǹkan mi nì. Èmi ò mọ mọ́tò tó ń lò ó, but mi tí ì rí pẹ̀lú mọ́tò rí. Mi ò rí pẹ̀lú mọ́tò. Alàgbàsà, alàgbà, irú mọ́tò wo lẹ́ ń lò? Sienna, fine. Tó bá pa gbogbo ilé ìkan pọ̀, tó bá fi kún náà, á kúrò Sienna ní á di nǹkan mi. But he answered the call of God, and the purpose is that kí gbogbo wa lè wá pè ká lè máa fọkàn wa balẹ̀, kọ́kàn wa lè balẹ̀. But the issue is this: as the church goes on, the purpose is being defeated. Oríṣiríṣi nǹkan kankan lè máa wọ̀ ọ́. But that is human being for you. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ bá ní pé gbogbo wa pátápátá ni ká fi sọ́kàn pé ilé àdúrà ni ibi tí ènìyàn ti ní ìfọ̀kànbalẹ̀, ibi tí ènìyàn sáwọ̀ tó sì rí ìgbàlà ni. Ilé Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo sáwọnú ẹ̀, ó sì rí ìyè. Bíbélì wa sọ lẹ́ẹ̀mẹ́ta, ó ní ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa, ó sì gbàlà. So it is meant to cry unto the Lord and seek the face of the Lord. Now, purpose ìjọ mímọ́ nìyẹn. Ìjọ yà á dẹ̀ máa bí sí, á máa rẹ̀ sí. The only mystery behind it is this: kò sígbà tó máa dúró, ìjọ yìí ó máa máa pọ̀ sí ni. Even the rapture, if the rapture comes and happens, ìjọ mímọ́ lẹ́yìn rapture, ìjọ mímọ́ tó máa máa pọ̀ sí ni. Tàbá kíyèsí orí tá a kọ lẹ́ẹ̀kan yẹn. Apaláṣẹ làgbàlá ọ̀run pé kíjọ yìí máa bí sí. Ẹgbẹ́ bá mi lísìtì sí. Apaláṣẹ làgbàlá ọ̀run pé kó sì máa rẹ̀ sí. That is it. Ó wá ní títí gbogbo ìpọ́njú ayé yìí ò fi tán láyé. Ìpọ́njú òdẹ̀ lè tán láyé until after the rapture, and after the rapture there will be 7 years of tribulation. Egbogbo ìta rí nísìnyí àti rí kankan, 7 years of tribulation. Ànígbà yẹn èèyàn ò ní lè tà, kò ní lè rà bí ò bá gbà mí èṣù. Whereas nítorí ẹ̀ la ṣe gbé ìjọ mímọ́ kalẹ̀ pé ní ẹnikẹ́ni bá lè sìn, kẹ́nikẹ́ni mọ́ bá gbà mí èṣù, nítorí tó bá kú kó lè rí Kristi. Torí ẹ̀ níjọ mímọ́ ṣe wá sáyé o. Kì í ṣe pé kò sí ìjọ tẹ́lẹ̀. Ó ní àwọn Kìrìsìtẹ́nì ń kú nígbà tó bá ní ìṣòro, wọ́n á lọ sílé adáhunṣe. Nípa bẹ́ẹ̀ wọ́n ti gba àmì èṣù sára. Wọn ò mọ̀ pé àwọn ò ń ṣe Kìrìsìtẹ́nì mọ́. They are no longer Christians. Their names have been blotted out of the book of life. Ó wá ní nítorí ìdí èyí, Ọ̀ṣọ́fà, mo fẹ́ rán ẹ níṣẹ́, jáde lọ. Ó ní nítorí ẹ̀ káwọn èèyàn lè gbọ́ ẹ, màá fún ẹ ní ìmísí láti máa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lórúkọ Jésù, and that's the basis forever.
Nípa agbára ẹ̀jẹ̀ Jésù.
Wọ́n ti ní kí n má pẹ́. So nígbà tó gbé kalẹ̀ tán, kò sí agbára míì mọ́, agbára Jésù ni. Bí ènìyàn bá ń sáré kó lè kún sí, tó bá wà nǹkan mọ́ sí, ó ti defeat purpose. Bí ènìyàn bá dénú ìjọ tó bá mú nǹkan Míì ṣe ọ̀tẹ̀, irọ́, wàhálà, ìdààmú, ìjókòó, agbọ́dọ̀ jẹ báyìí, agbọ́dọ̀ rí báyìí. Kò lè lọ. Tó bá débẹ̀, tó bá ní tó bá tẹríba, tó sì gbọ́rọ̀, òun ló máa rí ìyè yẹn. So the church will continue. Wá ní títí gbogbo ìpọ́njú ayé yìí yóò fi tán láyé. The last tribulation, to events of the end of the earth. Àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ní ìgbẹ̀yìn ayé lẹ́yìn tí ìgbàsókè bá ti lọ, ìpọ́njú ọdún 7 ọ̀tọ̀ọ̀tọ̀. Tó lẹ́ pé tó o bá fẹ́ rà, tó o bá fẹ́ mu pure water lásán, o gbọ́dọ̀ ní àmì èṣù lára ẹ̀. Nígbà yẹn ìjọ mímọ́ máa ṣiṣẹ́. Ó ní títí Jésù Olùgbàlà yìí yóò fi padà wá. That's the second coming of Christ. So see how the church will move. Anybody who does not tí ò bá analyse orin yẹn dáadáa kò ní mọ̀ pé ìjọ yìí máa continue títí Jésù yóò fi padà wá. Kì í ṣe rapture, it's not the rapture. Even after the rapture, the church will continue. Àwọn kan máa sì wà lábẹ́ ìgbàlà, ṣùgbọ́n nígbà yẹn ohun tó bá ní ni wàá fi hàn ẹ̀mí ẹ̀. Nítorí náà, ọ ti fi ọ̀fẹ́ fún wa, a ti fi fún wa pé ilé àdúrà ni, kì í ṣe òòlè. It's not places of activities of different type of is unspiritual activities. Ẹni tọ́lọ́ bá lè fún lórí ọ̀fẹ́ láti gbé ìjọ kalẹ̀, ó máa ní sùúrù torí pé Jésù ló máa pè wọ́n dandan wá. And I want to say this: tí ìjọ ẹ tí if anything happens in your church and people leave that church, it's not the end of your ministry. It is the beginning of the power of God. It is the beginning of the reason why you are called. Remember that when you are called, you did not see anybody. Oh, ní bàbá ìjọ kan, ìyá ìjọ kan. So if they leave, let them leave. Now let me give you an example. Lẹ́yìn ìgbà tí Jésù tó dúró, Jésù ọmọ Ọlọ́run, he is 100% man and 100% God. Wọ́n lè padà lẹ́yìn ẹ̀, kò lè dín ikú. Jésù náà ló sì ń jẹ́ kúrò. Tó bá lọ ka Revelation, ká tó dé Revelation, nígbà táwọn Adam àti Éfà tó kúrò lẹ́yìn pé kò dín Ọlọ́run kù. God is still God. Ní Revelation, ó ní ogun sì wà lọ́run, ó ní Sátánì sì fi ìrù ẹ̀ wọ́ àwọn ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ní ìṣe up till now. Àwọn áńgẹ́lì sì ṣubú níwájú Ọlọ́run. Sátánì ò lè kúrò níwájú Ọlọ́run títí nìsín, ó sì ń ṣe olùfisùn. Ó ló lè fi ìrù ẹ̀ wọ́ ìdá méjì nínú mẹ́ta lọ, and God is still God. Ọlọ́run lọ́lọ́run sì jẹ́. So má wá nǹkan tí mo sọ àìlọ́ ni, oh, don't seek for any help. Má wá àkọ́kọ́ kú kankan. Ọlọ́run ti pè ẹ́, ó ti pè ẹ́, máa wò níran. Bí àṣà bàbá rà, ó ní mo dúró, mò ń wọ ẹ o, mo fẹ́ wọ àrà tó fẹ́ fi mí dá, mo fẹ́ wo tó fẹ́ ṣe láyé mi. Do not ever má wá kankan kiri, òun ló máa pèrò ẹ̀ wá. Ọlọ́run ṣàlẹ́lúyà dáadáa.
Hallelujah.
Àwọn ìjọ tó bá ya kó ìjọ kan lọ, àwọn ní kó múra o, torí ìpè ò tí ì dùn bẹ́ẹ̀. Tí ìpè bá dún, olúkálukú máa mọ ibi tó máa dúró sí. Kọ̀kọ́ tí mo fẹ́ kí olùṣọ́ àgùntàn mọ̀ ni pé ní Ọlọ́run o, mọ̀ ní ènìyàn nínú iṣẹ́ yìí. Because in the first place, let me tell you something, maybe I should go there. Bá a ṣe wà nínú pẹpẹ, kò sẹ́ni tó fẹ́ kí tẹnìkejì jà. Your enemy starts from the shepherd. Pastors are enemies of pastors, and yet we are walking to heaven. And that's why I get annoyed. Nígbà tí alàgbà yẹn délẹ̀ kan yẹn. People are supposed to stand up for him. Is that not the beginning of the church? That's the beginning of the church. Pé tí alàgbà yẹn bá dé, wàá dìde, wàá sún, wàá sún, wàá sún. And we are the one to teach the church. Let me tell you preferably, gbogbo ogun tó bá dé bẹ́ẹ̀ nínú iṣẹ́ yìí, ìbẹ̀rẹ̀ agbára Ọlọ́run ni. It is the opening up, the beginning of the opening up of why you are called. Bí ọmọ ìjọba.
Ní ìṣòro nínú ìjọ yìí tó dẹ̀ gba Ọlọ́run gbọ́, ìbẹ̀rẹ̀ ìdí ìpè ẹnìyẹn. It has never been easy for anybody. It can never be easy. Christianity is not meant for jellyfish people. It's meant for strong people. It's not a Christian. Celestial Church is not for jellyfish people. Àwọn ẹja tí ò léegun ẹ̀ ni mò ń pè ní jellyfish. It's not for strong people. Àwọn tó lè gbàdúrà torí ilé àdúrà ni. Wàá lè fi wó odi èṣù palẹ̀. That does not mean Sátánì sápamọ́ síbi kan ni pé ok, ọtí gba agbára náà má dán wò lọ. Ìjọ tó bá lóṣù ẹ báyà ni ok, mo tún ti dé báyìí. Constantly until ọjọ́ tó bá fi ọ̀pọ̀ gún ilẹ̀ báyìí pé Olúwa, mo ti parí ẹ̀. I'm telling you the truth. A lè jó o, a lè ṣèkórè, ṣùgbọ́n àwọn a lè dán well. I agree with that. Ọlọ́run fi fún wa nínú ìjọ mímọ́ ni pé a ní máa rùn pa, a máa máa dán. I love káwọn èèyàn múra dáadáa, be elegant, múra sọ́lọ́run ẹ lọ́rùn, ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀ ní ìṣòro wà táyé ò gbọdọ̀ mọ̀. Láyé ìjọ yẹn ni wọ́n máa ń fi eérú kojú torí pé wọ́n ní ìṣòro náà. This time wàá kojú ni wàá tún pé ẹni tó máa bá ẹ kí ni ìfẹ́ máa ṣe. Wọ́n á fi ọmọ ẹ̀kọ́ fún ẹ, wàá dẹ̀ máa dán. In the name of Jesus, the house is declared as a house of prayer. No activities of any kind. Olùṣọ́ ni kó ní Ọlọ́run, kó di Ọlọ́run ẹ̀ mú, kó mọ̀ ọ́ dáadáa. Because Sátánì fún rẹ̀, ó máa yan àwọn èèyàn tiẹ̀ náà kó yẹ ẹ lọ́jọ́sìn. Àá dẹ̀ máa jọ hallelujah. In fact, àwọn la máa kọ́kọ́ rí, àwọn la máa fà mára, nítorí pé nǹkan tó wà nínú ayé tí ìjọ nílò, àwọn á ní. Àwọn olùfọkànsìn gan wọn ò ní tì ní. So therefore, tabatuwade, ta ló máa ṣe yẹ èso, ta ló máa ṣe yẹ akọni, ta ló máa ṣe kíní kan? Ẹ̀tàn yẹn ló máa ń kọ́kọ́ wá. À ìkórè ń bọ̀, a gbọ́dọ̀ pa màálù, a gbọ́dọ̀. Èmi ò ní ẹ má pa màálù o, èmi náà pa o. Ṣùgbọ́n tí mo sọ ni pé ibi tí ẹ̀tàn yẹn á ti kọ́kọ́ wá nìyẹn. Ta ni ò fẹ́ gbẹ́gbẹ́gbẹ́? Ẹ yẹ sọ fún mi. Ta ni ò fẹ́ gbẹ́gbẹ́gbẹ́? Kò sí. But do you know one thing? Be careful when you do it. Jẹ́ kó jẹ́ ilé àdúrà, ilé ẹ̀sìn, ilé tá a ti ń jó yin Ọlọ́run lógo, ilé tá a ti ń wò fún ìgbàlà nínú ayé yìí àti ayé tó ń bọ̀ wá. Ó torí náà ló ṣe ní ìjọ yóò máa bí sí, yóò máa rẹ̀ sí, torí pé ìjọ ìgbàlà ní iye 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 ẹni tiwa. Olúwa olùfẹ́ òfẹ́ ìfẹ́ iye sí wa látọ̀run mímọ́. Ọkọ̀ orin ayọ̀, Òsánà ògo la ó máa kọ nínú. Torí ẹsẹ̀ tó ọkọ̀ fún wa yìí lónìí la máa bẹ̀rẹ̀ àdúrà bí lónìí. Ó ti nílé àdúrà ní ó ní ẹ tẹ́wọ́ yín sókè, ẹ gbàdúrà, òun náà tẹ́wọ́ jọ bàbá tó bá ti pè wá, tó bá rí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká dìde ká gbàdúrà. Bírí tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ìwọ náà ti wà. Yes, àwọn aṣayẹyẹ ni wọ́n ṣí pẹpẹ. Arákùnrin yẹn gbà tó invite mi rò kó mọ̀ pé màá wá. But torí pé mo ti mọ̀, ó ṣe mí lóore kan, mi lè gbàgbé ẹ̀. Mo fún yàn níwèé bá mi kọ̀wé, ẹnìyẹn wá lọ kó kíní plate ìwé yẹn, ó kó síbi kan. Arákùnrin yìí ó dẹ̀ kó kúrò, ó dẹ̀ kó pamọ́ pé ah, ó ní máa ní ìdí ẹ̀ lọ́la tó bá tó fẹ́ print. And that's how we become friends. Bá Ọlọ́run sọ̀rọ̀ lónìí. Kí ni tó jẹ́ tó wà lábẹ́ pátá ẹ̀, lábẹ́ bra, lábẹ́ ṣòkòtò, lábẹ́ tẹ̀lé ẹsẹ̀ tó ń jẹ ọ́ níyà gangan? Ilé àdúrà ní bẹ̀rẹ̀ àdúrà bí lónìí. There is God here. His altar is here. The presence of Jesus is here. Yes, a ti ṣe fundraising, a tún máa jó nísìn. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni pé wọ́n gbàgbé tó ń pè ẹ́ kiri. Nǹkan kan wà tó ń wojú Olúwa fún. Àwa ti péjọ ń bí lónìí. Imagine all the shepherds. Imagine all the anointed of God. Ṣọlọ́run ò pè wọ́n ni? Ọlọ́run pè wọ́n. Okay, if we are gathered here, there must be miracle today. There must be healing, deliverance. There Be salvation. There must be provision. There is even chance for forgiveness because he come for our forgiveness. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ilé àdúrà ni wọ́n ní tí ìwọ bá gbójú wọn sókè sí, ó ní bójú wọlẹ̀ láti ọ̀run wá kí o sì gbọ́ wọn. So the first set of prayer here is here today. Àwọn àpéjọpọ̀ àdúrà àkọ́kọ́ ti wá lónìí. Will God not hear? He will hear. Somebody is about to receive a miracle. Somebody is about to come nearer to God today. Somebody is about to accept the Lord Jesus Christ as his Lord and Savior. Somebody here is already coming back after he or she is lost. Ọmọ onínàkúnà lè wà mí lónìí, ó fẹ́ padà sọ́dọ̀ bàbá. Ẹnìkan wà tá a fẹ́ tún aṣọ wọ̀ fún lónìí nítorí pé ó tún fẹ́ mú súnmọ́ Ọlọ́run, ó fẹ́ mọ Ọlọ́run sí. Ó ní ẹ bọ́ aṣọ tó wà lọ́rùn, ẹ wẹ̀ ẹ́, ẹ gbé agbádá ńlá mi fún. Somebody is about to be decorated. Coming back to the Lord. Àwọn kan ti tún ẹlòmíì lónìí nítorí ibi yìí ló ṣe mú sùtánà ẹ̀, ó ti gbàgbé sùtánà tẹ́lẹ̀. Pé ibi tó ti ń gbé pẹpẹ kalẹ̀, mo gbọ́dọ̀ wà. There are shepherds here today that are rededicating their life to the Lord. Pé mi ò ní fi ohunkóhun kọ́ Ọlọ́run sí bó ti wù kó lè tó. Àwọn kan wà lónìí tó fẹ́ ní Ọlọ́run ní bàbá tí wọ́n lè pe bàbá. Mọ́ gbàgbé tó bá ní bàbá lọ máa rí pé o. Mo láì kórè yẹn. Ogun balẹ̀ bí ìjì balẹ̀, ẹni bá lọ́lọ́run ní bàbá o, á rí bàbá pé, á rí bàbá pé o, á rí bàbá pé. Ogun balẹ̀ bí ìjì balẹ̀, ẹni bá ní Ọlọ́run ní bàbá o, á ní bàbá pé. Bí ìṣòro ìpè ẹ bá dé, má lọ bòmí o, ṣáàdé kọ́lọ̀ máa ṣe. Fi gbogbo ẹ̀ fún Ọlọ́run. Tó bá rò pé Ọlọ́run gbàgbé ẹ, kò gbàgbé ẹ o. You are remembered today because you are here. Ọlọ́run rántí ẹ nítòótọ́ wà bí lónìí. Ọmú kan wá o, ọmú kan wá, Ọlọ́run rántí ẹ. À ń fire wá ẹ rí lónìí o, nítorí tó wà níbí lónìí. Ìwòsàn ti tọ̀ ẹ́ wá báyìí o, nítorí tó wà níbí lónìí. Jésù ṣí ọwọ́ rẹ̀, ó pè wá. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tá a sì di ẹrù wúwo lórí. Ìsinmi wà bí lónìí o. Gbogbo aládùúgbò tó wà, wọ́n ti kọ́ ilé ìsinmi, ilé àdúrà sí tòsí o. Wá sọ́dọ̀ mi ní Jésù wí. Wá sọ́dọ̀ mi, wá sọ́dọ̀ mi, wá sọ́dọ̀ mi láti gba oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wà níbí lónìí o. Àánú wà níbí lónìí o. Ìwòsàn wà níbí lónìí o. Àti ní ọjọ́ gbogbo, ògo ni fún orúkọ rẹ̀ lókè ọ̀run. Jésù Olúwa wa. Ní gbólóhùn àdúrà kan tí mo fẹ́ sọ ká tó lọ sí àdúrà lẹ́yìn ìwàásù ni pé ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mọ́. Gbogbo ìbéèrè tá a béèrè lónìí, Sólómọ́nì ní pé kí bàbá bójú wọlé láti ọ̀run wá kó sì dáhùn, àti ẹkún àti kẹ́lẹ́kẹ́lẹ́ àti ìtasọ ní orúkọ Jésù, ó gòkè lọ sọ́dọ̀ bàbá.
Àmín Jésù.
Bí a bá ṣẹ̀, adáríjì wá. Àti wá oore ọ̀fẹ́ lábẹ́ oore ọ̀fẹ́ Olúwa fi jogún fún wa lónìí. Kí ẹnikẹ́ni má ṣe lọ lọ́wọ́ fún. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká wólẹ̀ fún àdúrà lẹ́yìn oúnjẹ.
Kristi. Máíkẹ́lì mímọ́, Ọlọ́run lórí ọ̀fẹ́, àbí ọba nítorí tó fún wa lórí ọ̀fẹ́ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ ibi tá a kù sí àti ibi tá a wà lóòótọ́. Gba ọpẹ́ wa. Gbọ́.
Àwa tí a gbọ́ lónìí, ẹ̀mí láti ṣe ìfẹ́ rẹ gbé wọ̀ wá Ọlọ́run. Níkẹyìn, jẹ́ ká gbé ọ̀gá Jésù Olúwa.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.